QH Radio làwọn.
Èyí tó ṣe.
Èyí ni àṣírí tí wọ́n fi gbé Oríyọmí. Ọ̀rọ̀ ńlá táwọn èèyàn ń sọ, wọ́n ní ǹjẹ́ ẹ mọ ìdí gan-an tán fi gbé Oríyọmí ni? Èyí gan ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tí wọ́n fi gbé Oríyọmí. Mo ní tán bá wá gbé Oríyọmí, Queen Naomi ńkọ́? Wọ́n ní ká farabalẹ̀ ká gbọ́ nǹkan táwọn fẹ́ sọ. Ẹ̀yin aráalé, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé n tó fà á rèé tí wọ́n fi gbé Oríyọmí? Ṣáà lè sọ pé n tó fà á nìyẹn ṣá. Wọ́n ní tí ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀, ìwákùwà la máa ń wá nǹkan tó bá sọnù. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ. Àwọn kan ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní Queen Naomi gangan náà mọ̀mọ́ target. Wọ́n ní ṣe mọ̀ pé nítorí pé Naomi ti kó kúrò lọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀, Naomi ni wọ́n fi kó bá. Bẹ́ẹ̀ làwọn èèyàn míì náà ń sọ pé ṣé ẹ mọ̀ pé nítorí Adédoyin torí Yọmí ní kánrán lẹ́wọ̀n, torí ẹ̀ náà ni wọ́n fi gbé Oríyọmí náà. Ṣùgbọ́n àwọn kókó kan ń bẹ lẹ́yìn ọ̀rọ̀ tá a sọ yìí, ẹ̀yin aráalé nìkan lè lè yanjú ẹ̀. Atókìí pẹ́ káàbọ̀ sórí ètò yìí. Ibi tá à ń lọ, ibẹ̀ ni mo ti yànnàná yẹn. Ẹ̀kúnrẹ́rẹ́ ń padà ń bọ̀ láìpẹ́. Pípè tí wọ́n pè mí, wọ́n gbé mi sórí aago. Bí àwọn kan ṣe ń sọ fún mi pé ṣé mi mọ̀ pé àṣírí tó wà nídìí bí wọ́n ṣe gbé Oríyọmí gangan kò sẹ́yìn ọ̀rọ̀ Adédoyin ni. Mo ní kí ló dé? Báwo ni ọ̀rọ̀ Adédoyin ó ṣe máa kan ti àwọn ọmọ tó fẹ́ pín oúnjẹ fún tán kú? Wọ́n ní ṣe mọ̀ pé oró tó dá mi ni mo dá ẹ náà fẹ́ fọ̀rọ̀ náà ṣe ni. Mo ní lójú tèmi kò jọra wọn, torí pé àánú ni Queen Naomi fẹ́ ṣe, ìpolówó lórí Yọmí bá wọn ṣe, àtàwọn ìrànlọ́wọ́ pẹ́pẹ́pẹ́ míì tó ń bẹ ń bẹ. Ṣùgbọ́n Tadédoyin kò ní nǹkan kan ṣe pẹ̀lú àánú. Ṣé bí ọmọ sùn sílé ìtura, ò sùn sílé ìtura, ó dẹ̀ kú síbẹ̀, kú síbẹ̀, ní tó fa tiẹ̀ nìyẹn. Ẹ wọ́n láṣìírí ẹ̀ tí Oríyọmí wá tú yẹn náà ló fa wàhálà. Àtìgbà yẹn náà ti ń dúró de pé ìgbà wo làwọn máa gbá return match padà fún un gangan fúnra ẹ̀. Wọ́n láti pé ti Naomi náà, wọ́n ní ṣé mi ò mọ̀ pé torí pé Naomi ti kúrò láàfin Ọ̀ọ̀ni, àtìgbà yẹn ni Ọ̀ọ̀ni á ti máa wá ìṣubú ẹ̀ ni. Mo níyẹn ò lè possible. Ṣé bí Queen Naomi bímọ fún Ọ̀ọ̀ni, Naomi ló bí àròlé fún Ọ̀ọ̀ni, irú yẹn ò lè ṣẹlẹ̀ láti ọ̀dọ̀ Ọ̀ọ̀ni. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ pọ̀ díẹ̀ o. Ibi tá a dẹ̀ fẹ́ yà sí lórí àwọn nǹkan tí mo yànnàná fún yín yẹn ó pọ̀ díẹ̀. Ẹ jẹ́ àdọ́dọ̀ ìyá Ọ̀yọ́, ẹ jẹ́ àdọ́dọ̀ ìyá Ọ̀yọ́, ìyálóde àwọn Àgbẹ̀kọ̀yà fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ àgbọ̀n nǹkan tí wọ́n ní fún wa. Gbogbo ẹnikẹ́ni tó bá rí i pé bóyá nǹkan kan ń da òun láàmú spiritually, bóyá rí i pé Ọlọ́run má jẹ́ kógun ó borí wa, ẹni tó gun kan tàbí mi bá ń yọ lẹ́nu, tẹ́ ẹ̀dẹ̀ fẹ́ kán bá yín fi ìlànà ti ìbílẹ̀, ìlànà tàwọn bàbá wa tẹ́ fẹ́ kán bá yín fi tọ̀ ọ́, ìyá Ọ̀yọ́ àwọn ni kí ẹ pè wọ́n, torí pé fóònù nọ́mbà wọn ti wà ń bẹ̀. Ẹ rí ọ̀rọ̀ ṣókí náà ni wọ́n ní fún wa, ọ̀rọ̀ náà dẹ̀ rí ó ṣe kókó. Ẹ gbọ́ nǹkan tí wọ́n ní fún wa. Wọ́n dẹ̀ ti pè fóònù nọ́mbà wọn síbẹ̀, kẹ́ farabalẹ̀ kọ nọ́mbà náà sílẹ̀, torí tá a bá rí ẹnikẹ́ni tó nídìí wọn láti bá yín fi ìlànà ti ìbílẹ̀ fi bá yín tọ́ gbogbo nǹkan tó bá ń dùn yín, fóònù nọ́mbà wọn wọ́n ti pè síbẹ̀, wọ́n dẹ̀ bá wa sọ̀rọ̀ ní ráńpẹ́. Tá a bá ti gbọ́ tán, á padà á wà gúnlẹ̀ sórí ètò. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
A kú déédé àsìkò yìí o, níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi, tẹ́ ẹ ti ń wò mí jákèjádò àgbáláyé. Orúkọ mi ni Àyọ̀kẹ́ Olórìṣà. Mo jẹ́ aṣíwájú ìyálóde fún ìlú Ìpàṣà. Mo jẹ́ ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà ní Ọ̀yọ́ State. Mo jẹ́ ìyálájé ọ̀jẹ̀ ní Ọ̀yọ́ Empire. Mo wà ní ìlú Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin. Fún gbogbo ẹni tó bá ní ogun kan àbí ṣòro ni o, àìsàn ló ní o, òun wọ́mọ ni o, ọ̀nà dímọ́ ni o, gbogbo kí n tí bá ti jógun àbí ṣòro kan, mo wà lọ́yọ̀ọ́ Aláàfin. Ìwọ sá pè mí, ológun kan ni, ogun méjì ni, fúndì kan àfi méjì ni, nǹkan kan ń bọ̀ nú jẹ́, kò sí bógun òun ṣe lè pọ̀ tó. Ìwọ sá pé nọ́mbà mi kó ṣàlàyé nǹkan bá mú o. Nọ́mbà mi rèé: 08059856632. Nọ́mbà mi ní lẹ́ẹ̀kan sí: 08059856632. Lẹ́ẹ̀kan sí: 08059856632.
Àìsàn onífilé ń ṣe bùgbé o, ẹ ní dẹrù àgbéká tọmọtọmọ, takọtọkọ, tayataya. Iná ò ní tówó yín, ojú owó ìpọ́n dàda, òsì epo ìta ìná. Orúkọ tá a mú ṣẹlẹ́dẹ̀ ìdárò ní ẹ̀ ní dẹrù àgbéká. Ẹ pè mí, fi mí pamọ́ kí n pọ́ lóko tárùn jẹ́, tú mi jáde kí n gbọ́ ọ́ là ní. Kò sí tí ò lóògùn àfi téèyàn bá wó.
Lẹ́ẹ̀kan sí, nọ́mbà yìí.
Nọ́mbà mi ní lẹ́ẹ̀kan sí 08059856632. Àdúrà yóò gbà, ẹ̀mí sunkún o.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Àyọ̀kẹ́ Olórìṣà, tí mo jẹ́ aṣíwájú ìyálóde ní ìlú Ìpàṣà. Mo jẹ́ ìyálóde Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State. Mo jẹ́ ìyálájé ọ̀jẹ̀ ní Ọ̀yọ́ Empire.
Tó bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ̀yin olólùfẹ́ wa, wọ́n ti pe nọ́mbà wọn. Níta wá ń try láti sọ òun náà ni pé ibi tá à ń lọ ò jìnnà, ibi tí a fẹ́ yà òun ló pọ̀. Ibi tá a fẹ́ yà òun ló pọ̀. Now, nígbà tá à ń gbáradì kó tó di pé bóyá a wọlé sí orí ètò, bá a ṣe ń gbáradì kó tó di pé a wọlé sí orí ètò ìyẹn ní abala àkọ́kọ́ ni mò ń sọ o, òun ni mẹ́sẹ̀gì tí mò ń sọ yẹn wọlé. Wọ́n ní à ń fẹ́ tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ kan fún mi o. Wọ́n ní tán dẹ̀ fẹ́ tú fún mi, àwọn ò fẹ́ kí n fi ojú lásán wò ó, à ń fẹ́ kí n rò dáadáa ipe ṣé mi ò mọ̀ pé kókó ìdí tí wọ́n fi arrest Oríyọmí kò sẹ́yìn ẹnu tó gbé sí ọ̀rọ̀ Adédoyin àti bó ṣe dúró pé dandan ni k'Adédoyin ó lọ sẹ́wọ̀n. Wọ́n ní ṣe mọ̀ pé ìdí nìyẹn tí wọ́n fi wo kòkó mọ́ náà lọ́rùn pé kò sí bó ṣe fẹ́ bọ́ ńbẹ̀. Mo ní point of correction pé kò tiẹ̀ lè bọ́ ńbẹ̀ yẹn náà, ẹ̀já fẹ́ ẹ̀já tu ìyẹn dànù, ó máa bọ́ ńbẹ̀, ẹ máa bọ́rọ̀ yín bọ̀. Wọ́n ní so ọ̀rọ̀ Adédoyin yẹn òun ló fà á tí àwọn kan náà fi lọ dúró de òun náà pé tiẹ̀ náà ló délẹ̀ yìí. Wọ́n lọ́rọ̀ Adédoyin gangan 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 òun ní ìdí tí wọ́n fi dúró lé lọ́rùn wípé wọ́n máa make sure wípé òun náà fúnra rẹ̀ ó lọ sí ẹ̀wọ̀n. Mọ̀lókè ìgbà tẹ́ bá wá sọ torí omi bẹ́ẹ̀ yẹn, kí lè fẹ́ sọ ń pa ti Queen Naomi? Ẹ wọ́n ní ṣé mọ̀ pé ti Queen Naomi yẹn, ṣé mi ò mọ̀ wípé kíkú tó kù ní ààfin Ọọ̀ni of Ifẹ̀ ó sì ń ba kábíyèsí nínú jẹ́, pé so àwọn èèyàn kan náà tí wọ́n súnmọ́ Queen Naomi, àwọn náà ni wọ́n tó dọ́gbọ́n de trap yẹn fóun náà. Mo ní àà, bóun náà ṣe lè mọ tí yóò ṣẹlẹ̀ níbi tó ti ń pín nǹkan tí wọ́n á fi wá de trap fún wọn. Lọ́rọ̀ tí mò ń sọ yìí, wọ́n ní kí n fi lọ ẹlòmíì wò. Mo ní wẹ̀, èmi ò tiẹ̀ lẹ́nì kankan tí màá fọ̀rọ̀ lọ bí ò kọjá pé ká gbé wá fún gbogbo àwọn QH Radio family members wa, gbogbo members wa nínú ilé àwọn làwájọ máa sọ. Mo dẹ̀ pé làákàyè tiwọn ó ju tiwa lọ. Ẹ̀yin tẹ́ bá ti wọlé sórí ìlà, ẹ jọ̀ọ́, ẹ yọjú sí, ẹ tètè farahàn lé ká tètè láǹfààní àti kìyìn káàbọ̀. Bákan náà, gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ máa gbọ́ wa lórí rédíò, bóyá YouTube lẹ́yìn tí máa ń wò wá, mo máa ń sọ̀rọ̀ kan fún yín wípé ètò tẹ́ bá wò lórí YouTube, kẹ́ ẹ mọ̀ wípé a ti parí ẹ̀ kó tó di pé ó dé YouTube. Àsìkò tá à ń ṣe lọ́wọ́ lórí rédíò gangan, tó bá jẹ́ pé táìmù yẹn lẹ fẹ́ máa gbọ́, ẹ ní láti lọ sórí Play Store yín fẹ́yìn tẹ́ ń lo Android phone, ẹ download QH Radio. Fẹ́yìn tẹ́ ń lo Android phone, QH Radio, kẹ́ ẹ download ẹ̀. Ó máa wà lórí fóònù yín bí àwọn WhatsApp, àwọn Facebook náà ṣe wà lórí fóònù yín náà ni. Tó bá dẹ̀ jẹ́ pé iPhone lẹ́ ń lò, kẹ́yìn lọ sórí App Store, kẹ́ ẹ lọ download QH Radio. Tẹ́ bá ti download ẹ̀, ó tán. Tó bá ti ń di bí aago 1 lọ́sàn-án Ghana time, ẹ̀yin ẹ wo 1 p.m. Ghana time, kẹ́ ẹ wò sí àsìkò ìgbà tẹ́yin bá wà, òun ló máa sọ fún yín àsìkò tẹ́ máa join wa lórí ètò yẹn. Now, ẹ wá jẹ́ kí a lọ sọ́dọ̀ ẹ̀yin ará lé. Bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ yẹn dé, wọ́n ní tó bá dàbí pé àwọn ń parọ́, kí n fi ọ̀rọ̀ yẹn lọ ẹlòmíì wò. Àwọn kan rò pé kí n fi lọ ẹlòmíì wò gẹ́gẹ́ bí èèyàn kan. Mo á ṣàlàyé fún ẹ pé kò ń ṣe nǹkan tí mo máa gbọ́ tí màá dẹ̀ sọ pé bóyá mo fẹ́ fi lọ èèyàn kan míì wò. Èmi máa gbé lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ ẹbí aláyọ̀ tiwa nínú QH Radio. A ní QH Radio family, a dẹ̀ láwọn members tó pọ̀ rẹpẹtẹ ń bẹ̀. Onílàákàyè ló dẹ̀ kún sínú ilé tọ̀dọ̀ tiwa ń bí. Ǹjẹ́ tó bá wá rí bẹ́ẹ̀, ojú wo lẹ̀yin ará lé lẹ fi wo ọ̀rọ̀ yìí? Ṣé lóòótọ́ ni pé ẹ̀yin náà ẹ agree pé ọ̀rọ̀ Adédoyin la lè sọ pé bóyá ó fa nǹkan tí wọ́n fi nìkan ti Oríyọmí mọ́lé pé kán fi yẹn san ẹ̀san tAdédoyin fún un?
Ṣé lóòótọ́ ni pé torí pé Queen Naomi kúrò ní ààfin Ọọ̀ni of Ifẹ̀, ẹ gbọ́, ṣó lè jẹ́ yẹn ni wọ́n á fi ní pé kán gbé Queen Naomi ńlẹ̀? Ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ tá a ní ká gbé wá fún yín òun rèé o. Bí a dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, mo ti lo oore ọ̀fẹ́ yẹn láti jẹ́ pé a ti ṣí ojú òpó sílẹ̀. A kí great grandma káàbọ̀ láti United Kingdom. Ẹ bá wa kí king o. Great grandma, a kí yín o wípé ẹ káàbọ̀ sí orí ètò mà. A dẹ̀ kí Mr. Seun Àjùmọ̀bí káàbọ̀ láti New York City lamẹ́ríkà. A kí yín pé káàbọ̀ sí orí ètò yìí. A kí ọmọ jagun náà káàbọ̀ láti Libya. Àwa kí Grandma Busari káàbọ̀ láti Canada. Wọn là kú múra ọdún, ẹ ṣeun. Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, bàbá àdínní QH Radio, ẹ káàbọ̀ sórí ètò sá, a kí yín o. Ẹ káàsán o sórí ètò Mrs Kenny Ọ̀ṣíkọ̀yà láti UK, a kí mọ́mì náà pé wọ́n káàbọ̀. Evangelist Stephen, a kí yín káàbọ̀ láti United Kingdom. Ìyé Èkìtì, ẹ káàbọ̀, gbogbo lẹ́ńkì yín, àdúpẹ́ lọ yín. Mr Samuel láti Dubai, Mr Ọpẹ́yẹmí láti Spain, Mr Bashir láti Switzerland, ẹ ṣeun gan ni. So ẹ wá jẹ́ kí n wá sí ọwọ́ ìsàlẹ̀ kí n wá farabalẹ̀ kí Lọ́lí Mama, Lọ́lí Mama, akí Lọ́lí Mama o. Adẹ̀ kí Mrs Chief Mrs Harrison Ọbáfẹ́mi tí wọ́n jẹ́ yèyé mòfin QH Radio, màmá yányán, ẹ káàbọ̀ sórí ètò. Lọ́lí Mama, akínyìnpẹ̀ káàbọ̀ sórí ètò, ẹ kú iṣẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ̀dẹ̀kú gbádùn ètò. Wọ́n làwọn ń gbádùn gbogbo àwọn music tá à ń jò síta yẹn pé for the fact pẹ̀lú iṣẹ́ làwọn wà, àwọn sì ń fetí kan gbádùn ètò, wọ́n dẹ̀ tún gbádùn orin. Lọ́lí Mama tí wọ́n jẹ́ matron wa ní QH Radio, akínyìn o ìpè ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ẹ̀yin olólùfẹ́ wa, mo mà ti ṣí ojú òpó lẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó mo lè sọ pé bó ṣe bá mi kò yé mi. Gbógun mi gbogbo lé, ẹ káàbọ̀ sórí ètò Mr Benjamin, Mr Benjamin Gbógunmi of QH Radio, ẹ káàbọ̀ sà. Mr Rafiu Ismaila láti China, akínyìn o wípé ẹ káàbọ̀. Tó ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ pé àwọn tó wù mí ni mò ń kí, àwọn tó wù mí kọ́ o, àwọn tí wọ́n message wa wípé àwọn ń gbọ́ wa lọ́wọ́, àwọn tó ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ lórí rédíò báyìí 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 báyìí, àwọn ni à ń kí o. Àwa kí yèyé oge QH Radio tó glamorous, Mrs ID Noble, yèyé oge wa ní QH Radio, ìyá ọlọ́jọ́ bíi ijó ní tó jẹ́ pé a tún máa wá celebrate ọjọ́ bí wọn lọ́la pẹ̀lú ṣàwámà àti wáìnì nínú stúdíò. Mrs ID Noble, ẹ káàbọ̀ sórí ètò máa o. Chief Mrs ID Noble, yèyé oge QH Radio tó glamorous, ẹ káàbọ̀ sórí ètò máa. Tó a ti ṣe ojú òpó lẹ̀ o, ẹ jẹ́ àjọ wò ó, ẹ jẹ́ àjọ sọ. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé ọ̀rọ̀ Adédoyin lè ní nǹkan ṣe pẹ̀lú ìdí tí wọ́n fi gbé Oríyọmí? Ìgbà tí èsì pé bóyá Adédoyin ló ní kàn lọ kó àwọn ọmọdé lọ síbẹ̀, àbí bo lẹ́yìn rò pé kíkú tí Queen Naomi kú láàfin tí wàá máa ṣokùnfà pé kán gbé Queen Naomi? Ọ̀rọ̀ náà dàrú gan, mi ní parọ́ fún yín, ṣùgbọ́n tó fi mí lọ́kàn balẹ̀ ni pé ńgbọ̀n tí ní ká bí ẹlòmíì, wọ́n ní kí n fi lọ ẹlòmíì wò, mo ní rárá, èmi tiẹ̀ láti máa fi lọ, ẹ jẹ́ ń gbé lọ sílé lọ́dọ̀ àwọn tó jẹ́ family wa. Hello ma.
Hello sir, ẹ kúrọ̀lẹ́ sir, ẹ kú ètò, ẹ káàbọ̀ sí part two o.
Màmá yányán.
Àwa nìyẹn.
Èmi ti bá ń sọ fún Ọ̀túnba pé ọkàn yín ò fi yányán sílẹ̀ o.
Wọ́n láti sanwó ni. Tó bá ti sanwó, ọkàn mi filẹ̀. Ẹ kú ètò.
Yes.
Compliment of the season, by the way.
Yes ma, ẹ ṣe ma.
Aláàjì kan tẹ̀ ń sọ, ẹni kí àwọn èèyàn kan sọ pé nítorí Adédoyin òun ni wọ́n ṣe mú.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí nǹkan tó máa ń ṣẹlẹ̀ nílùú wa ni pé a máa ń twist ọ̀rọ̀ jù. Any small thing báyìí, wọ́n ti ní lágbájá kan ló ń bá wí. Tí ẹ mọ̀, ẹ rántí ìgbà yẹn náà, tóbi àti Sọ̀ní bá kọrin, tóbi bá sọ kọrin orin ebú, wọ́n ní Sọ̀ní ló ń bá wí. Tí Sọ̀ní bá kọrin ẹ̀fẹ̀, wọ́n lóbe ló ń bá wí. So a máa ń twist ọ̀rọ̀. Ó lè jẹ́ ti Oríyọmí àti Naomi tó ṣẹlẹ̀ yẹn, ó lè jẹ́ just
Nọ́mbà tó kàn wà coincident ni.
Nǹkan tó kọ̀ ẹ, ó lè jẹ́ coincident tó kọ̀ happen ni. So of course àwọn èèyàn máa twist ẹ̀. Dẹ́bí ṣe sọ fún yín nígbà tí mo pè ní last week, tí mo ní èmi náà gbọ́ lẹ́nu Esabod tó ní Ọ̀ọ̀ni ló ṣàní kọ́ mú Naomi sílẹ̀, wípé nítorí tó bá filẹ̀, tó bá ti promise pé òun máa wá sí ààfin, òun nìkan filẹ̀. Ó lè má jẹ́ bẹ́ẹ̀, ó lè jẹ́ bẹ́ẹ̀. So èmi ò rí reason tí Ọ̀ọ̀ni, èmi ò feel pé Ọ̀ọ̀ni máa ní kọ́ mú Naomi sílẹ̀ nítorí ó kúrò láàfin. Number one, ó ní ọmọ fún. Nítòótọ́ o, nítòótọ́, ní opinion tèmi o, èmi mọ̀ wípé Ọ̀ọ̀ni ní soft spot fún Naomi ju gbogbo àwọn tó kó sínú bẹ̀yẹn lọ. Ó ní soft spot fún Naomi, but ìyẹn mi ò wá rò pé ó máa ní kán hold it down wípé nítorí ẹ ó fi òun lẹ̀, kán hold it down. Mo doubt ẹ̀. So àwọn èèyàn máa ń twist nǹkan ní, mi ò fẹ́ believe nínú wípé wọ́n sọ pé, mi fẹ́ believe at all. Èmi sì pé àwọn èèyàn wá kàn máa ń twist nǹkan ni. So nǹkan tẹ̀mí ní kémi gbé wá nìyẹn.
Yes ma, ẹ ṣé gan ni, mọ̀mọ́ yányán.
So ṣe, but justice for Mohbad.
Ìyẹn wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀ digbí tí ò lọ bí kankan.
Ó láti ni.
Ó wà bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ma.
Ẹ kú ètò ẹ.
Yes ma.
Ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ rẹ o, gẹ́gẹ́ bí a ṣe ń sọ fún yín pé àwọn èèyàn ibi tí wọ́n ń gbé lọ́sìn kò fẹ́ẹ́ yé wa mọ́. Wọ́n kàn ní wọ́n lọ́rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ṣe mọ̀ pé torí ọ̀rọ̀ Adédoyin táwọn èèyàn ń sọ ń sìn, wọ́n ní ṣe mọ̀ pé torí Adédoyin òun ló fà á tí wọ́n fi rí sílẹ̀ tó gbógun mi gbogbo lẹ́sà.
Ìtẹ̀síwájú, Aláàjì.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn, kò ṣeé gbé kúrò mọ́.
Ìbọn wèrè ibẹ̀ ló máa jẹrà sí, Aláàjì, ẹkú ètò.
Àwa nìyẹn sà.
Mo kí gbogbo ilé o, mo kí everybody lápapọ̀, mo kí àwọn fans o.
Yes sir.
Aláàjì, ṣe rí, ó jẹ́ ara problem tá a máa ní ní Nàìjíríà ní ìmọ̀ bí àwọn èèyàn ṣe ń ronú bíi dídìrín. Ṣé principal school yẹn náà tán gbé, Ọ̀ní ló ní kó lọ gbé?
Àbí?
Principal school yẹn náà tán gbé, Adédoyin ló ní kó lọ gbé. Láti ọjọ́ èyí tí kò ti sí sáfẹ́ẹ̀lì tí nígbà yẹn. Ṣèbí ìka tó bá ṣẹ̀ òun ni ọba ní òun anybody ṣẹ̀ ọtí nǹkan tí mo kàn rí tó ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ Naomi yẹn ní ti òótọ́ àti òdodo ni pé tí ẹ mọ̀ wọ́n ní àpọ́nlé òsín pé ìgbà tó wà ní ọ̀dà ọba Ọ̀ọ̀ni gangan ni irú kíní ìṣẹ̀lẹ̀. Ó ṣeé ṣe lóòótọ́ kó má wà bí tó wà yẹn torí ọ̀pọ̀ Ọ̀ọ̀ni yẹn wọ́n á fi wọ̀ ọ́. Ṣùgbọ́n nígbà tó ti bá ẹ wá of course iná ojú ẹkùn ní jẹ́ kó mẹ́kùn so etí wo ló ń gbọ́ bẹ́ẹ̀ pé wọ́n gbọ́ òdìdí ìyàwó ọba. Àwọn èèyàn kan máa wọ́n máa sọ̀rọ̀ bí ọ̀dẹ̀. Èèyàn tó ti di ex is ex olórí, ẹ máa pè lólórí. Ṣé wọ́n fọ́nú ni? Èèyàn lọ sórí social media, kò ṣe pamọ́, ó divorce ọkọ ẹ̀, ó kúlì, ó kúrò ń bẹ̀. Ìmú ńgbà tí ẹ̀gbọ́n Naomi tó jí Ọ̀ọ̀ni lówó, tó jí gbogbo ẹ̀, tó tún bú Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni ò ṣe lọ gbé. Kí ló ṣe Ọ̀ọ̀ni tí ò lọ gbé ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ pé ó jí gbogbo owó tán, tó ní kó máa bá òun supervise estate ẹ̀ tó wà lákùrẹ́? So Naomi ló máa wá lọ gbé. Tí Ọ̀ọ̀ni ló sọ pé káwọn èèyàn ẹ má máa dágbà báwọn èèyàn wá ṣe ronú òye ni wọ́n á máa ronú bíi pé bóyá wọn ò jẹun aláta. Tó nǹkan tó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni sàó ká wọn mọ́bẹ̀ ni. And state government dẹ̀ ní ìṣe náà kọ́ lè káwọn tó ní ọmọ dání, táwọn náà ọmọ tó kú ti pọ̀ ju. A mọ̀ pé Naomi kan ló pa wọn o, bọ́ tí wọ́n bá kàn fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ yẹn, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ kí àwọn òbí àwọn ọmọ wọ̀nyẹn máa ṣe? Ẹ mọ̀ pé torí pé wọ́n sì gbé wọn, ìyẹn ló sì kàn sóòlù òbí àwọn ọmọ wọ̀nyẹn. Àwọn èèyàn kì í ronú. Ẹ tún worú ẹ̀gbọ́n Naomi yẹn, mo wo interview ẹ̀gbọ́n, mo kàn sọ, mo kàn kọ́ bẹ́ẹ̀ síbẹ̀ pé kó má jẹ́ kí lè grant interview wọn á máa lé wọn jẹ́ o.
Àbúrò Naomi, àbúrò Naomi.
Nǹkan tó sọ, ẹ̀gbọ́n nǹkan tó sọ ni ó ní pé kó wo adúrú owó tí Naomi lost. Mo wá sọ síbẹ̀ pé ẹ wo ọmọ 35 táwọn òbí wọn lost, ó rú ní 35 ọmọ tó lost. Òun sọ pé owó, ó tún sọ pé kó settle kínní amicably. Ṣé àyàn ló kú ni tó ń settle amicably? So no matter what, a kò máa bẹ wọn náà pé kó ṣíjú àánú wò, kó fi wọ́n lẹ̀ ni. But kọ́kọ́ ni ká ní pé ó wà ní under Ọ̀ọ̀ni, like I said, ààbò Ọ̀ọ̀ni yẹn máa bò ó. Ṣùgbọ́n gbà tó ti kúrò mẹ́, ó ti tọ́nà nìyẹn. Bẹ́ẹ̀ ni, kò kí kò sí kankan nílé ṣe mọ́. À ń gbà tí ìlú ọba mi tiẹ̀ jí bí wà ń bẹ̀, ó kàn máa bẹ̀bẹ̀ náà ni, kò lágbára lórí ilé ẹjọ́.
Ok. Ẹ ṣeun, ẹ ṣeun sà, ẹ ṣeun gbogbo mi.
Polówó tẹ́ bá fẹ́ polówó ẹ̀.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ yìí fẹ́ gba ọ̀rọ̀ sùnùkùn tó jẹ́ pa láti fojú sùnùkùn wò dáadáa o. Ẹ rí i pé inú ọ̀rọ̀ tí gbógun mi sọ, wọ́n náà rí i pé tó bá jẹ́ pé Queen Naomi sì wà ní under Ọọ̀ni, Tó jẹ́ pé ó sì ń jẹ́yàwó Ọọ̀ni, wọ́n náà mọ̀ pé kò ní sí ní ipò tó wà yẹn. Hello ma.
Hello, Alhaji.
Ẹ káàbọ̀ sórí ètò mà, yèyé ọ̀kìn.
Àwa nìyẹn, Alhaji one.
Yes ma.
Ẹ̀hẹ̀n, ń bolẹ̀ bá mi fi ṣẹ̀rùbà wọ́n sí o. Ẹ̀rù ti ń bà yín àná.
Ó ti ń lọ ṣẹ̀rùbà wọ́n gbòòrò.
No, ẹ̀yin mo fẹ́ inú studio mo ti fẹ́ kó máa ṣẹ̀rùbà wọ́n. Ìjáyà.
Àti ní kọ́ lọ máa ọjú máa àwọn èèyàn ń gbòòrò.
Ẹ lọ ṣọ́ra yín o, ẹ lọ ṣọ́ra yín, Alhaji o. Otherwise, màá fòde Ghana sí o. Ẹ pé kò pẹ́ mi. Ẹ ṣé gan, God bless you. Mo kí gbogbo ní mo káwọn tó ti pè. Àgbúrò ìyálóde o.
Ìyálóde ní UK, ìyálóde Great Britain.
Àti Grandma, great grandma, mi ò gbúrò gbogbo wọn o. Ìyá Ìjẹ̀ṣà náà mo ti pè ẹjọ́ ṣé ìyá Èkìtì, ìyá Èkìtì.
Bẹ́ẹ̀ni.
Àti gbogbo àwọn tó wà Nàìjíríà náà, mo kí everybody. Níbo lẹ fi ayé bọ̀bọ̀ sí ẹ̀?
Bẹ́ẹ̀ni, ayé bọ̀bọ̀ lọ́ọ̀bì kan ni.
Tí fún lọ́rọ̀ ń kọ́.
Àbí.
It is well, gbogbo wọn máa dé bá wa láyọ̀ àtàlàáfíà.
Àmín.
Ẹ ṣé gan, God bless you. Tí n bá máa gbọ́ nǹkan tẹ máa sọ yé, ẹni wọ́n sọ pé torí Tadédoyin ní Oríyọmí ṣe wà níbẹ̀ yẹn, ṣé nǹkan tẹ sọ nìyẹn?
Bẹ́ẹ̀ ni, tí wọ́n ń sọ nìyẹn. Bọ́n ṣe wá gbé dọ́dọ̀ mi, mo á lè mi máa gbé wá sórí ètò lọ́dọ̀ gbogbo ẹ̀yin ará lé.
Ok, ó lè jẹ́ bẹ́ẹ̀. Ṣé mo pé kò sí kankan tá a lè fi tá a lè underlook ní ìlú wa yẹn, ibi tá a ti bára wa? Ṣé mo kódà pé case yẹn tún fresh open? Ṣé mo pé mo sọ lórí program nígbà tí Portable kọrin Fatherhood, ìyẹn Bobrisky? Ṣé mo pé gbà yẹn wà lẹ́wọ̀n Adédoyin, èmi sọ nígbà yẹn yí pé inú mi ò dùn. Ẹnẹ́tì Aláàjì, anytime tí n bá sọ̀rọ̀ ẹ, mo máa ń kọ sílẹ̀, torí gbogbo wa Adédoyin yẹn náà, a follow ẹ̀ back back, because mo láǹtí kan tó yẹ pé kò tẹ̀ ń jẹ́ kí n gbádùn nípa àtàdédoyin yẹn, kò ń jẹ́ kí n gbádùn. Èmi ò dẹ̀ fẹ́ follow ẹ̀ torí Yorùbá Nation lèmi follow ń gbà yẹn. Mo dẹ̀ sọ ìgbà tí tán ṣe case yẹn, tínú wọn ń dùn gan-an, torí èmi náà follow ẹ̀ díẹ̀. Ò ṣe yẹ yín mo ṣe nǹkan tó yẹ kí n ṣe as a mother. Mo dẹ̀ sọ, mo ní wọ́n náà ti gélé, mo ní àwọn náà ṣe life kìíní kan sentence náà fún wa ní à ṣẹ́rí bọ́n ṣe ní life kìíní yẹn ṣọ́ ti pa wọn náà ti pa. Àmú yẹn gbàgbé ẹ̀. Mo ní Adédoyin ò ṣẹ̀wọ̀n. Mo sọ fún wa àǹtí mi yẹn lọ́jọ́ yẹn, mo ní Adédoyin kò ṣẹ̀wọ̀n because tó ń bá dájọ́ kú fún yàn, Aláàjì, tí gómìnà ìlú yẹn ò bá fọwọ́ sí, wọn ò ní pa o, wọn ò ní pa. Ìgbà yẹn lèmi ti mọ̀ yí pé ejò lọ́wọ́ nú. So ìgbà tí Bobrisky wá sọ lórí program, how far we sure pé Adédoyin gan wà lẹ́wọ̀n? So ìgbà yẹn náà fi lọ open ọ̀rọ̀ yẹn up again, tó dà pé Oríyọmí fẹ́ open ọ̀rọ̀ yẹn up, tí gbogbo àwọn yẹn parí pé Adédoyin ò sí lẹ́wọ̀n, kò sí lẹ́wọ̀n. So it could be possible, we don't know. Ṣẹ́mọ̀ 50-50 làwa ń fún níbí báyìí, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. So ó lè possible, but a ti sọ̀rọ̀ nípa tọ̀ni already. Èmi ò fi pé Ọ̀ní máa lè ṣerú nǹkan báyẹn fún ìyàwó tó bímọ fún. Honestly, èmi ò rò bẹ́ẹ̀. Mo mọ̀ pé Uncle Solomon ní Ọ̀ní of Ifẹ̀, ṣóyẹ yín? Ọmọ ọ̀pọ̀ Uncle Solomon ni wọ́n fẹ́yàwó tó pọ̀, but at the same time, mi ò rò bó lè ṣerú nǹkan báyẹn fún Queen Naomi, honestly, because ó ti bímọ fún náà. Wọ́n ní tá bá bímọ fún kúrò lálẹ́ ẹni ṣóyẹ yín? Ojú tó bá dẹ̀ rí, tó bá rí yàn tẹ́lẹ̀, tó bá rí yàn sí, kò lè sọ pé òun ò mọ̀yàn mọ́. Tó mi fi pé Ọ̀ní lè ṣe, ṣóyẹ yín? Ẹ a máa máa bẹ̀bẹ̀ náà ni. A ti sọ, Aláàjì, a ti sọ̀rọ̀, a ti sọ̀rọ̀ tó lórí ọ̀rọ̀ wọn yìí, a ti sọ̀rọ̀ tó. Ẹ wo owó táàdì tá a ti ń sọ̀rọ̀ lórí wọn, a sì sọ lẹ́ẹ̀kan, a ti sọ ní second kìíní sí second program, and all the time náà la dẹ̀ ń sọ.
Yèyé Ọ̀kín.
Gbàgbé wọn síbẹ̀.
Yèyé Ọ̀kín.
Yes ma.
Ìyálóde, ṣé ẹ gbọ́ mi mà? Hello ma.
Mo ń gbọ́.
Ṣé ẹ ń gbọ́ báyìí mà?
Mo ń gbọ́ yín clearly.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, Ní ìyálóde yọjú, wọn ní nǹkan gọ sórí rédíò ni o. Wọ́n lọ́rọ̀ bí ajá great grandma, ìyẹn King àti Nova tó jẹ́ èèyàn ajá ti Mrs Monique ó ṣe ṣègbéyàwó, wọ́n ní ẹ̀ làwọn plan ní underground.
Okay, that's good. Ṣe tó bá ti wà okay.
Ìyálóde ní Ìyálóde ní digbidigbi làwọn wà.
That is really good.
Wọ́n ní gbogbo ètò tẹ̀ ṣe pátá bẹ́ẹ̀ ṣe béèrè wọn báyìí ní wọ́n message mi pé àwọn wà lórí rédíò pọ́n mùgì lọ́wọ́ ni o.
Ah, okay, that's wọ́n máa dá sí program later. Wọ́n máa dá sí program later.
Àbí?
Ẹ ṣé gan, Alhaji, ẹ ṣé.
Bẹ́ẹ̀. Yes.
Olúwa. So kí n kúrò ẹ briefly kí n lè kúrò. So kí n sọ sí ni pé Ọọ̀ni ò lè lọ́wọ́ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ pé bóyá ẹ akálòlò àpè bàbá. Nǹkan tó kọ̀ wá ń bẹ̀ ni pé wọ́n ti kọ́gbọ́n ṣe mọ̀. Bí mo ṣe máa ń sọ, tí Yorùbá ṣubú kò lè mọ ẹrù dì. Wọ́n dẹ̀ ní tágbàlagbà bá ṣubú, á bójú wo ẹ̀yìn. Tọmọdé bá ṣubú, á wo wájú ẹ̀yìn ẹ̀. Wọ́n á mẹrù dì. Èmi náà dẹ̀ tún kọ́ máa advice wọn ni. Aláàjì, ṣe mọ̀ pé ìgbà tí mo fẹ́ ṣe wedding ọmọ mi, ẹ lè bí ní pé torí three people náà fi fún wa ní hall yẹn ní UK yìí. Ẹ bèrè lọ́wọ́ gba àwọn tó wà ní UK, tó bá fẹ́ ṣe wedding, wọ́n ti mọ capacity èèyàn tó máa wà níbẹ̀. Tó bá lé wọ́n ní one person, wọn ò ní fún yín. Torí three people náà fi fún wa ní hall yẹn. Èmi ò dẹ̀ lè má tún máa wá hall kẹrẹ́, wọ́n ti máa ń book ẹ̀ one year ni. So àwọn tó dẹ̀ ń bọ̀ láti Nàìjíríà, wọn ló kó bá mi. So yẹn gbogbo wọn náà fẹ́ wá. So nǹkan tá a wá ṣe nísìnyí pé mo jẹ́ kán dúró sílé. Ìgbà táwọn èèyàn dẹ̀, mo dẹ̀ ti jẹ́ kán múra, kán ti ṣe everything, kán jókòó sínú hall, bọ̀ wọn ò wọnú ibi tá a ti ń ṣe nǹkan. Ìgbà táwọn èèyàn dẹ̀ ti lọ, tí table yẹn free, mo kó wọn wọlé. Bọ̀ nílùú yìí, tó bá sọ pé 100 people ló máa wà nínú hall, Aláàjì, tó bá lé ní 150, wọn ò ní gbà o. Torọ́ mọ̀ pé tẹ́lifí bá ṣẹlẹ̀, ẹ lè sue wọn, àwọn náà dẹ̀ lè sue yín. So ká máa fi gbogbo eléyìí kọ́gbọ́n, ọgbọ́n ọgbọ́n ní gbogbo nǹkan ń kọ́yàn. So capacity tí o bá ti lè gba 100, ẹ má fi 200 sí. Capacity tí o bá ti lè gba 5,000, tó rẹ̀ pé double ló máa wá ní ìlú wa táwọn wáyé, ẹ má dán wò. So advice tí máa advice wọn nìyẹn. Ọlọ́run á dẹ̀ yọ wọn, à ń gbàdúrà àsùn.
Àmín.
Ọlọ́run á dẹ̀ bá wọn ṣe. Wọn á kúrò bẹ́ẹ̀ láyọ̀ àtàlàáfíà lágbára Olúwa.
Àmín. Àmín.
Ká lè mọ́rọ̀ mi sọ, because ọ̀rọ̀ mọ́lẹ̀ sí àṣọ, ọ̀rọ̀ bàbá ìmọ́lẹ̀ àṣọ, àwọn ibi tó ń lọ, nǹkan míì tún ṣẹlẹ̀ ní Nàìjíríà náà àṣọ. So we need to move on.
A gbọ́dọ̀ yanjú eléyìí, ká yanjú eléyìí ká lè bọ́ síbòmíì.
2025. Àwọn yanjú ẹ̀ lágbára Ọlọ́run, á ṣeé ṣe lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Aláàjì, wọn ò ní gbàgbé wọn síbẹ̀. Ọlọ́run á dẹ̀ yọ wọn. Inú kan tó ń fi ṣe, Ọlọ́run á yọ wọn.
Àmín.
So ẹ jẹ́ ká máa dé tó bọ̀.
Àmín.
God bless you.
Ẹ ṣeun mà.
Ìyálóde, Ọlọ́run má jẹ́ ṣẹ̀yálóde.
Ìyálóde o, ìyálóde ní bọ́n ṣe wà yìí pé àwọn ò mísì ètò pórí rédíò làwọn wà o. Wọ́n lọ́kàn ọ̀rá fọ́ lẹ́rán, àwọn ń gbádùn nǹkan tó ń kálukú ń sọ ni. Tó ẹ jẹ́ kí n lórí ọ̀fẹ́ kí n fi kí Yèyé Atáyéṣe of QH Radio pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. Mrs Abimbola Yèyé Táyéṣe of QH Radio, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò máa ẹ sì kú ọjọ́ mẹ́ta. Ìyálóde wa, ìyálóde gbogbo Great Britain, a kí yín pé káàbọ̀. Evangelist Stephen, a kí yín pé káàbọ̀ sórí ètò sà. Evangelist Stephen, bó tiẹ̀ pa àti kí yín tẹ́lẹ̀ kí ẹ kẹ́ tó wọlé sórí ètò. Hello.
Ẹ kálẹ́ o.
Ẹ màmá ká alẹ́ sà, bàbá ní Iléṣà.
Ẹ ṣé o. Bàbá rẹ̀ á gbé yàrá. Ẹ kújọ́ mẹ́ta.
Àwa nìyẹn dádì, àwa nìyẹn.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ sá o.
Àwa nìyẹn sà, àwa nìyẹn.
Ẹ kú ètò.
Yes sà.
Yà lórí ọ̀rọ̀ tẹ gbé wá ẹ ni mo fẹ́ dá sí kékeré.
Ok sà.
Ní mo wo prógámù kan, ìyá Alájà Kaula. Mo wo prógámù wọn kan. Wọ́n làwọn lọ sí ọ̀dọ̀ Oríyọmí nínú ibi tán wà pé wọ́n ń bá wọn sọ̀rọ̀. Pé nínú ibi tán bá wọn sọ̀rọ̀ yẹn, wọ́n sọ wípé sáwọn wọn máa bújọba. Ṣé ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ ni sà.
Hello?
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín.
Hello? Wọ́n láwọn béèrè lọ́wọ́ wọn, wọ́n ní pé ẹ̀gbọ́sẹ̀ máa bújọba. Ṣé mo gbọ́ ọ̀rọ̀ yẹn ti kúrò lórí ibi tá a rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ báyẹn?
Ok.
Ibi tọ́rọ̀ Ibi tọ́rọ̀ yẹn wà ó ń láti jẹ́ bóyá bí òṣèlú. Àwọn dẹ̀ sọ wípé gbogbo nǹkan táwọn bá ń fẹ́ báwọn máa máa ṣe. Alájà Kaula nínú prógámù ẹ̀kan tó ṣe, téèyàn bá gbọ́ dáadáa, á rí nǹkan tó sọ ń bẹ̀. Ibẹ̀ lọ̀rọ̀ dẹ̀ ti máa wà. Ọ̀rọ̀ yẹn kì í, ọ̀rọ̀ yẹn ti dàbí ìgbà tí ó ti ní àwọn nǹkan tó gbé kọ́ tírú nǹkan yẹn fi le. Ṣe mọ̀ pé tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, nǹkan kan náà máa ró mọ̀yàn. Àwọn èèyàn ò dẹ̀ ní mọ̀ nǹkan tó, àwọn èèyàn ò ní mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan gangan. Bẹ́ẹ̀ nínú prógámù tí Alájà Kaula yẹn ṣe, ó gbà pé ọ̀rọ̀ yẹn ti wà, ó ti leak pẹ̀lú òṣèlú mọ́jọba. Bẹ́ẹ̀ à ń bẹ lọ́run kọlọ́run kó síjú àánú wò wọ́n.
Àmín.
Ọlọ́run ọba ní síjú àánú wò yàn.
Bẹ́ẹ̀ni.
Òun ní yọ ni, òun ní bá ní ṣe. Ọlọ́run á kàn wípé àkíní kò yọ̀ǹda ẹ̀ làwọn tó inú bí lọ́lọ́run á gbanú wọn jáde la yọ́nú sí. So mo gbà ládùúrà, Ọlọ́run á ràn wọ́n lọ, Ọlọ́run á bá wa ṣe tó jẹ́ pé ìrọ̀rùn náà máa fi jáde láìpẹ́ láì jìnnà.
Àmín. Àmín.
Bẹ̀t kì í ṣe pé bóyá pé ká máa ní Adédoyin Adédoyin. Lóòótọ́ irú ẹ̀ lè wáyé náà o, kò síbi tí ò sí o. Nǹkan kan lè lọ́ mọ́ nǹkan kan kó lọ́ mọ́ra mọ́ra. Bẹ̀t nínú prógámù tí Alájà Kaula yẹn ṣe, nípa wọn lọ sínú ọ̀dọ̀ Aláàjì Oríyọmí nínú ibi tán wà, wípé wọ́n béèrè lọ́wọ́ wọn pé sáwọn máa bújọba, wọ́n láwọn ní gbogbo nǹkan tán bá ti sọ àwọn ti faramọ́.
Ok.
Ṣe ń gbọ́rọ̀ mi?
Ó yé mi sà, ó yé mi sà.
Irú nǹkan báyẹn, ẹ̀yìn ọmọ ibi tọ́rọ̀ sì lè jáde pẹ̀lú à ń gbà ládùúrà kọlọ́run yọ wọ́n ní kíákíá láìpẹ́ láì jìnnà, kọlọ́run kó sínú ayé àwọn tínú bí, kọlọ́run gbàkóso kó mú wọn jáde láyọ̀ àtàlàáfíà. Àdúrà tèmi ń gbà nìyẹn.
Àmín, ẹ ṣeun dáadé.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Yes sir.
Ẹ ṣé gan dádì, ẹ ṣeun gan ni sà. Tó ẹ mọ̀ pé a sọ fún yín pé ọ̀rọ̀ bí ó bá ṣe rí lójú ẹnìkan, nígbà bá máa dọ́dọ̀ ẹlòmíì báyìí, ọ̀tọ̀ ni bó ṣe máa rí. Nǹkan tí bàbá ní Iléṣà tí wọ́n sọ fún wa náà ni pé kí a try ká gbìyànjú, ká má gbàgbé, ká fojú wò pé ọ̀rọ̀ tí Alájà Kaola sọ, wọ́n ní kí a wo bẹ̀, ká wo bẹ̀, ká rí i pé ọ̀rọ̀ wà ń bẹ̀. Ok, nínú bí wọ́n ṣe rí òun ni wọ́n ṣe sọ yẹn. Síbẹ̀síbẹ̀ náà, ojú òpó sì wà ní ṣíṣí látàrí pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ara lé, a fẹ́ kí ẹ jẹ́ àjọ fòye gbé, ẹ jẹ́ àjọ fòye digest ẹ̀. Mrs Monique Akínpẹ̀lú, àtẹ̀yìn àti great grandma ní UK, ẹ padà di àná ni o bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ yìí. Kíngì ọkùnrin ìlàjà àti great grandma ní UK, Nova làjà àti yín tó jóbìn lamẹ́ríkà. Gbogbo QH Radio family àwọn náà wọ́n máa decide lórí ẹ̀ pé ǹjẹ́ òun nìkan fìgbéyàwó sí o. Akí Mrs Monique Akínpẹ̀lú náà káàbọ̀ sórí ètò yìí bí a ṣe ń tẹ̀síwájú. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé ó gba ọgbọ́n, ó dẹ̀ gba òye látọ̀dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ara lé. Ìtàwọn èèyàn sọ ń sìn àtọ̀rọ̀ tí wọ́n ń gbé lọ nígboro ni pé ọ̀rọ̀ Adédoyin, wọ́n ní ó fẹ́ kún nǹkan tí pé dìtàn fi móríyọmí kalẹ̀ nìyẹn, wípé kì í ṣe torí ti àwọn ọmọ tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ lọ́mí náà sọ pé ti Queen Naomi náà, wọ́n nítorí pé ó ti kú lọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀, ó lè fa nǹkan tí ó fi lè jẹ́ pé bóyá dì tí wọ́n fi gbá òun náà mú nìyẹn. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé nígbà tí ì ṣe pé bóyá Ọọ̀ni ló ní kán lọ, kì í sọ Ọọ̀ni ló fẹ́ pe àpèjẹ́ níbi tán ti pè é. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà wọ́n ní bá ṣe ń rò ó sì nìyẹn. Wọ́n ní tó bá rú mi lójú pé kí n fi lọ ẹlòmíì. Ṣùgbọ́n ṣe é pé sẹ́ẹ̀dì ká gbé fóònù ká máa fọ̀rọ̀ lọ yàn nígbà tá a ní fámìlì tiwa, tá a dẹ̀ láwọn ẹbí tá a jọ wà nínú fámìlì wa ní QH Radio ń bí. So mo rí i pé a gbọ́dọ̀ gbé wá síbí kí a jọ sọ, ká jọ fòye gbé. Nígbà tá à ń retí àwọn ìpè míì àti èrò ọkàn ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká sáré tó fi ẹsẹ̀ kan délé iṣẹ́ Kibla Time. Tẹ́ bá ti gbọ́ polówó wọn tán, a máa fún yín ní fóònù nọ́mbà.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun ni tí wọ́n lè ṣe ọ̀dọ̀ wọn. Now, ẹ jẹ́ kí n sáré fún yín ní fóònù nọ́mbà ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, kẹ́yìn náà láǹfààní láti jẹ́ pé ẹ̀yin náà pè wọ́n. A ti sọ kinní kan fún yín pé àwọn tí wọ́n bá tètè pè wọ́n sìn tí wọ́n forúkọ sílẹ̀ pẹ̀lú wọn, àbá tó bá ní kán tètè kọ orúkọ àwọn sílẹ̀ bóyá ẹ fẹ́ tẹ̀lé wọn lọ sí Hajj. Mo ti sọ fún yín pé àǹfààní tí ẹ̀yin máa rí ó pọ̀ gan, because gbogbo ẹ̀yin tí ẹ bá tètè pè wọ́n sìn tí wọ́n bá kọ orúkọ yín sílẹ̀, owó tẹ̀yin máa san ó máa kéré sí ti àwọn tó bá dé nílé tàwa. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé Hajj ti súnmọ́, torí pé bẹ̀rẹ̀ ọdún tó ń bọ̀ náà ni. Àfi kẹ́yìn náà tètè pè wọ́n báyìí báyìí nílé iṣẹ́ Kiblatain. Bóyá ẹ fẹ́ rán yẹn lọ sí Hajj ni o, àbẹ́yìn lẹ fẹ́ lọ fúnra yín, anywhere tẹ́ bá ń gbé in the whole world, àyè wà. Wọn á kàn ra gbé yín ní ìpàdé di Saudi. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kiblatain: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ já tẹ̀wájú lórí ètò, ẹ já tẹ̀wájú lórí ètò gẹ́gẹ́ bíi pé ẹ tó bá kọjú sẹ́nìkan, gbogbo wa náà ti mọ̀ pé yín ló máa ń kọ sẹ́lòmíì. Hello.
Alhaji.
Ambassador gbogbo South Africa.
Alhaji mi.
Ambassador gbogbo South Africa.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Mo kí n káàbọ̀, mo kí n káàbọ̀, àwa nìyẹn.
Tó ọ̀rọ̀ rẹ o.
Ẹ mo kí àwọn màmá mi, mo kí màmá mi o tó ń bá mi jórúkọ papọ̀. Ah, àwọn máa sanwó gẹ́gẹ́ bí màmá mi ti sọ pé ẹ̀gbọ́n Abdullahi máa sanwó, tó bá lè sanwó máa forúkọ yẹn lẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ tí mi wàá lè forúkọ yẹn lẹ̀, orúkọ tèmi ni. Ẹ bá mi sọ fún wọn tó bá ti gbọ́, orúkọ tèmi lélẹ́yìí o, orúkọ tèmi ni o. Bó ti jẹ́ nìyẹn.
Ó ti dà.
Alhaji, nǹkan mo kọ́ fẹ́ sọ nǹkan méjì. Ẹ jọ bá wa check ẹnjìníà, báwo ni ara màmá wọn? Ẹ jọ̀ọ́, Ara màmá wọn tí wọ́n ní òyà tí wọ́n sọ lórí ètò.
Ok, ṣé nǹkan kan ṣe màmá wọn ni?
Màmá tó bí wọn ni wọ́n pè.
Ok.
Ẹ jẹ́ bá a check wọn. Ẹ jọ̀ọ́. Ṣé wọn pé wọn ò láti last week láti gbà wọn ti sọ̀rọ̀ yẹn, wọn ò wá sí orí program wọn. So ìyẹn báyẹn. Alhaji, ẹ rántí pé ẹ̀gbọ́n mi ayé kò tọ́, ẹ̀gbọ́n mi ayé kò tọ́, wọ́n sọ ọ̀rọ̀ nígbà tí ẹ kọ́ gbé ọ̀rọ̀ yìí wá pórópórópórópóró ipe payback ni wọ́n fẹ́ ṣe ọ̀rọ̀ yìí. Tẹ bá rántí, ẹ̀gbọ́n mi ayé kò tọ́ sọ gbà ọ̀nà kọ́kọ́ pè wọlé níjọ́ tẹ kọ́ gbé ọ̀rọ̀ yìí wá wípé payback ni ọ̀rọ̀ yìí ó pé ni wọ́n fi sọ̀rọ̀ nípa bàbá àmọ́lẹ̀ pé tí ọ̀rọ̀ bàbá àmọ́lẹ̀ bá yanjú, kí bàbá àmọ́lẹ̀ sì tètè kúrò ní Nàìjíríà, pé payback ló ń tí wọ́n Oríyọmí. Tẹ́wọ́n pé mo sọ pé wòlíì yẹn sọ̀rọ̀, ó láwọn èèyàn yóò mọ̀ kankan nípa ẹ̀ bẹ́ẹ̀ tó ń rọ àwọn ìjọba pé kí wọ́n jọ
Wọ́n fi àwọn èèyàn wọ̀nyí sílẹ̀. Ìjọba ló ṣe ọ̀rọ̀ yìí, ìjọba ló dúró lọ́rùn wọn nísìnyí. Kì í jẹ́ pé Naomi ò ṣẹ̀, ohun tó ṣe kò jẹ́ pé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀. Ọba nísìnyí, ẹ má jẹ́ ká tún máa ti ọ̀rọ̀ sí ọba lọ́rùn. Àbí òye ṣe rí ohun tó ṣẹlẹ̀ yìí? Àwọn èèyàn yìí ò mọ̀ pé payback, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi Ayékòótọ́ ti sọ níjọ́ yẹn pé payback náà fẹ́ fún Oríyọmí Hamzat, pé payback náà fẹ́ fi ṣe, gẹ́gẹ́ bí bàbá mi Lẹ́ṣà ti sọ nísìnyí. Ọ̀rọ̀ yẹn ó jọ gátígbà tí mo máa ń sọ̀rọ̀ pé 50-50, ẹ jẹ́ ká fi sí 50-50 tá a máa ń fi sí, àti lè sọ pé òdodo ni tàbí kì í ṣòdodo. Bẹ̀tà àgbà tèmi ni pé kọ́lọ́run kó tètè gbé wọn jáde kúrò níbẹ̀. Èyí tí ó lọ, èyí tí níbi tí wọ́n wà yẹn náà ó ti tó. Ṣètúwárí tí wọn bá tún wá ṣe bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí mo ti sọ ní the first program ìgbà tá a kọ́ gbọ́rọ̀ yìí wá pé bí wọ́n ti ra ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ òbí ni wọn bá fẹ́ máa bá wọn fa wàhálà, ṣùgbọ́n nísìn àwọn òbí gan ò lè yọjú. Gẹ́gẹ́ bí ẹ ti sọ pé ta nìyá wèrè, wèrè níyà, ó níyà lóòótọ́, ṣùgbọ́n tá a bá fi ilẹ̀ fún òkú ìyá ẹ̀, tá a bá fi ìṣekúṣe ló máa ṣe bẹ̀tà ní dákẹ́ ni. Ìjọba ń gbọ́ ogun tá à ń sọ yìí o, ẹ má rò pé báwọn ò gbọ́ o. Wọ́n ń gbọ́ pé kí làwọn èèyàn yìí fẹ́ sọ lórí ọ̀rọ̀ àwọn lágbájá yìí àti lágbájá yìí. Wọ́n ń gbọ́ o, wọ́n ń gbọ́ inú ọ̀rọ̀ wa tá à ń sọ, àwọn náà máa mú lóòónú rẹ o. Gọ́ọ̀mẹ̀ntì máa mú lóòónú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ gbà mo ti sọ fún Aláàjì, wọ́n máa mú lóòónú rẹ̀ pé ẹ̀ ohun táwọn èèyàn yìí sọ yìí, because gọ́ọ̀mẹ̀ntì náà ò fẹ́ kí wà ní Ọ̀yọ́ State, wọn ò fẹ́ kí wàhálà wà. Ṣẹ́rí bí wọ́n bọ̀rọ̀ ìtira rí nísìn, ó mú peace wá ní Ọ̀yọ́ State, bẹ̀tẹ̀ àwọn kẹlẹ̀ máa kùn bẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì mọ tó fẹ́ ṣe. Gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà ti máa sọ pé orúkọ tí bàbá tí wọ́n bá sọmọ, inú bàbá ọmọ ló máa ń wà. Ó di jọ́ sọmọ lórúkọ ká tó mọ̀ pé orúkọ báyìí ni lọ́mọ máa wá jẹ́. Kò dàbí ìlú tàwa mi báyìí, ǹjẹ́ ẹ bá ti bímọ lẹ́bọ̀ lọ ti sọ orúkọ ọmọ, ẹ bọ̀ lọ fún ọ lórúkọ ọmọ nílùú yìí. Ó ti jẹ́ nìyẹn. Sẹ́rí ní Nàìjíríà táwa, ohun tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe ó ti wà nù wọn bẹ́ẹ̀ tí wàá máa sọ, ká máa sọ kí wọ́n lè gbọ́, kí wọ́n lè fi àwọn ènìyàn yìí lẹ̀ lásìkò. Bó ti jẹ́ nìyẹn. Ẹ gẹ́gẹ́ bí grammatics sọ pé àwọn ìyá ọmọ tí gọ́ọ̀mẹ̀ntì lọ sílé wọn, tí wọ́n ti ẹ̀ béèrè lọ́wọ́ àwọn tí nǹkan ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí. Yàrá kí wọ́n sọ pé mo ní irú kíní incident náà ṣẹlẹ̀ ní South Africa, tó jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì ló gbé gbogbo everything tí ń fẹ́ ẹ̀ burial tí wọ́n ṣe, gọ́ọ̀mẹ̀ntì ló ra casket, ló ṣe everything. Oúnjẹ tí wọ́n jẹ ní burial gọ́ọ̀mẹ̀ntì ló ṣe. So kí ni gọ́ọ̀mẹ̀ntì náà ṣe nípa ẹ̀ àti ìmọ̀ bẹ̀tẹ̀ àwọn tó wà nílé là ń sọ̀rọ̀ pé kí gọ́ọ̀mẹ̀ntì fi wọ́n lẹ̀. Ẹ jẹ́ ká tún mọ tí gọ́ọ̀mẹ̀ntì náà ṣe lórí àwọn ọmọ tọ́mọ wọn kú. Ìṣẹ̀lẹ̀ yìí só ti yẹ yín gẹ́gẹ́ bí grandma ti sọ. Aláàjì, ẹ jẹ́ ká tún mú apá yẹn náà, ká tún wo ohun tó tún ṣẹlẹ̀ ní side yẹn, ká máa focus sí àwọn tó wà nílé nìkan. Mi mọ̀ bóyá gbọ́ ọ̀rọ̀ mi yẹn.
Ó yé mi.
Pé bóyá ó clear dáadáa.
Ó yé mi, ó yé mi dáadáa.
Ẹ jẹ́ ká tún focus sí àwọn òbí tọ́mọ wọn kú.
Àtàwọn tó fara pa.
Tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ ni.
Àtàwọn tó fara pa, gẹ́gẹ́ bí ambassador Mọ́jì Òbàjẹ́ ṣe sọ lẹ́ẹ̀kan, wọ́n láti àwọn tó fara pa àtàwọn tó mọ wọn kú.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Torí ṣe mọ̀ pé ìtẹ̀yàn
sọ̀rọ̀ lórí.
Ṣé ìgbọ́n sà, ìtẹ̀yàn 35 bá fi kú, ẹ mọ̀ pé èèyàn tó máa fara pa ó máa pọ̀ gan.
Yes, àwọn wọ́n á wọ 70, wọ́n á wọ 70.
Á pọ̀. Á pọ̀ díẹ̀.
Tàbí jù bẹ́ẹ̀ lọ, tàbí jù bẹ́ẹ̀ lọ. So kí ni treatment wọn fún ọ? Hospital wo ni wọ́n wà? Ká má máa focus àwọn tó wà nílé nìkan. Àwọn yẹn máa jáde, kò sí bó tilẹ̀ kó lágbára ògbọ́nà, wọ́n máa jáde bẹ́ẹ̀ kí nkẹ́kẹ́lẹ́, kí ariwo má bàa wà, kí ìdàrúdàpọ̀ kó má bàa wà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ti èrò tèmi ni mo sọ jáde yìí o, pé gọ́ọ̀mẹ̀ntì kẹ́ni ẹ̀já kó wọn sínú ilé náà. Nígbà tí wọn bá rí wọn, tí àwọn àwa ń pariwo pé ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ gọ́ọ̀mẹ̀ntì náà mọ̀ pé yes, àwọn tí ìṣẹ̀lẹ̀ sì ṣẹlẹ̀ sí wọn kálukú àwọn adákẹ́, wọ́n á máa wò pé kí ni gọ́ọ̀mẹ̀ntì náà fẹ́ ṣe. Wọ́n sá ti kó sá ti mọ́tì ẹni àní ẹjọ́ yẹn ó sì wà ń kọ́ gbọ́n ti sọ fún tìlú yìí, ti South Africa yìí, ti bí àdúgbò ìlú tí mo wà yìí ni ló ti ṣẹlẹ̀. Ẹjọ́ sì wà ní kóòtù, wọ́n kẹ́ lọ kóòtù, wọ́n ń bọ̀ ni àwọn kẹ́kọ̀ọ́ àwọn jọ́nà àwọn òbí. Gọ́ọ̀mẹ̀ntì ti bá òkè owó tí gọ́ọ̀mẹ̀ntì fún yín, ó yẹ dá padà. Ìyẹn ni wọn ò lè dá padà, wọ́n ti gbé, wọ́n ti kọ́ wọ́n sápò.
So ẹ jẹ́ ká focus lórí àwọn náà pé kí ni gọ́ọ̀mẹ̀ntì ń ṣe lórí àwọn tí ọmọ wọn kú àtàwọn tó fara pa, gẹ́gẹ́ bí màmá ambassador ti sọ, mọ́mì mi tó ń jẹ́ ambassador bí wọ́n ti sọ. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ kó má dà pé à ń fara apá kan, à ń dápá kan sí. Ẹ jẹ́ ká ṣe méjèèjì.
Ok, ó wà òkè bẹ́ẹ̀ yẹn.
Bó ti jẹ́ ní aláàjì.
Ẹ ṣé gan ni, ambassador. Ẹ ṣeun gan sa. Ẹ̀yin aráalé tó ẹ rí i pé bí a ṣe ń jíròrò tá a dẹ̀ jọ ń fa eléyìí tó jẹ́ kókó nínú ọ̀rọ̀ yẹn yọ, ẹ rí i pé òun náà nìkan tó dáa. Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kú ètò kọ̀ǹpútà àtàlàfíà tuntun kankan. Ẹ rí bóyá dádì ni àbí mọ́mí wa yìí, wọn ò dẹ̀ forúkọ wọn sísá. A rí mẹ́sẹ̀gì wọn ṣùgbọ́n àrò orúkọ wọn bẹ̀. Wọ́n kàn kí wa kú ọdún pa káàbọ̀ kíníkan kíníkan kankan. Ok. Ẹ̀yin aráalé, n tí à ń yiri wò òun náà nìyẹn. Ṣe é pé tí ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀, ìwàkúwà léèyàn máa ń wà, á dẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ nípa pé kí lẹ́rù pa lè ṣe, ọ̀nà wo lẹ́rù pa lè gbégbà, kí ni ká tún ṣe báyìí, kí ni kan là ń sọ. Nígbà tí àwọn èèyàn kan sọ pé àwọn rí wípé ọ̀rọ̀ Adédoyin pé òun ló máa fa ìdí tí wọ́n fi gbé Oríyọmí, pé so tìtorí pé Naomi ti kúrò lọ́dọ̀ kábíyèsí Ọ̀ọ̀ni, pé nǹkan tó máa ṣokùnfà tọ̀dọ̀ tiẹ̀ nìyẹn. Òun náà la fi ní ká wá sọ́dọ̀ ẹ̀yin ará ilé pé kẹ́ jẹ́ kí a jọ sọ, ká lè jọ gbé yẹ̀wò. Oríṣiríṣi náà làwọn ẹ̀dẹ̀ ti ń sọ látàárọ̀ gẹ́gẹ́ bíi pé ọ̀nà tó bá fi gbà kọjú sáwọn ṣe pé nǹkan tó ń kálukú ń wò ni pé n tó bá kọjú sí èèyàn kan, ẹ̀yìn ni yóò kọ sẹ́lòmíì. Òun náà ni nǹkan tí wọ́n ń wò tí wọ́n fi ní kí àwọn sọ tọ̀dọ̀ tàwọn. A jẹ́ pé ìṣẹ́jú 3 sí 4 òun náà la ní sí lórí ètò kó tó di pé bóyá a máa lọ sórí ètò yìí. Akí Mrs Fọláṣadé káàbọ̀ láti Amẹ́ríkà o. Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Tó a ní ìṣẹ́jú 3 sí 4 sí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kó jẹ́ èèyàn kan tàbí méjì ká tó fún yín lórí ọ̀fẹ́ láti jẹ́ pé kí ni nǹkan tẹ̀yin rí sí ọ̀rọ̀ tí a ti ń bá bọ̀ látẹ̀kan, ojú wo lẹ fi wò ó, kó má bàa dàbí ìgbà tí pé ńgbà tá à ń sọ lọ́wọ́ ẹ̀yin ò sí ńbẹ̀, àbí bóyá ìgbà tá à ń sọ lọ́wọ́ bóyá ẹ wà ń bẹ̀ o, ẹ̀yin lẹ yọjú kẹ mọ́ wà ní àwọn ọ̀dẹ̀fẹ́ jẹ́ kí mi náà sọ̀rọ̀ ni. Ẹ ṣeun gan-an ni. Ìṣẹ́jú 3 péré òun náà la ní sí lórí ètò yìí kó tó di pé ìṣẹ́jú náà pé ẹ jẹ́ sáré gbọ́polówó káde lè ṣe Kibla Time lẹ́ẹ̀kan sí. Tá a bá ti wá padà dé, a jẹ́ pé à ń múrin fàínálì lórí ètò nìyẹn o. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì, kò sí rọ́ńbẹ́ o, bó ṣe rí gangan nìyẹn. A jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa nígbà tí à ń gbáradì láti máa lọ lé báyìí, ká máa sọ fún yín pé iléeṣẹ́ Renis Connect, ìpolówó tiwọn òun la fi máa kásẹ̀ ètò ńlẹ̀. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé iléeṣẹ́ Renis Connect, a sọ fún yín pé àwọn náà máa ń connect ọkọ tó ń wáyàwó àbí yàwó tó ń wá ọkọ. Wọ́n wà reliable, Amẹ́ríkà náà wà. So ọkùnrin tó ń wáyàwó àbóbìnrin tó ń wá ọkọ, ẹ̀yin náà pé wọ́n iléeṣẹ́ Renis Connect pẹ̀lú ìpolówó wọn, òun náà láfi máa káàdì ètò ńlẹ̀. Ẹ ṣé gan ní tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun, Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.